Àǹtí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Àǹtí, ẹ tẹ̀sẹ̀ yìí.
Ṣé, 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 ṣé. Ọkùnrin ò lọ́rùn.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ ọ̀rẹ́ mi àtàwọn ṣẹ̀kún wa.
Ọ̀, ṣé nǹkan tẹ rí ni ẹ̀ tẹ́ ń pọ́n? Olórí burúkú làwọn ọkùnrin, ọkùnrin ò lọ́rùn. Ọkùnrin ò gbádùn kí ni? I run a store.
Mo rí Kejì pẹ̀lú ọkọ ẹ̀ and they were too comfortable with each other For my liking.
Other. Tóyìn, honestly, kì í ṣe pé mo gba ọ̀rọ̀ yìí lẹ́nu ẹ̀. Mo mọ ibi tó ń lọ, bí ilé ayé ṣe dà ní. Àmọ́ sórí Kejì, ó mú èmi àti ọkọ mi, ó mú wa bí ẹ̀gbọ́n ni. Ó páyà wa gan, especially ọkọ mi, kò ń lè wo ojú ọkọ mi báyìí. So don't even go there. We are like one big family. Kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀.
But èmi ni mo lọ sọ́yọ́ tí mo tó kọ Ọ̀yọ́ bọ̀. Èmi ni mo rí i, ó sì ń bẹ̀, mo mọ nǹkan tí mo rí.
Àti wípé ọkọ tèmi là ń sọ̀rọ̀ ẹ̀ àti ẹni tó kù fẹ́mi tí mo mú gẹ́gẹ́ bí àbúrò, so má worry, èmi ni mo mọ̀ wọ́n tán, mo rí wọn tán.
You're right about that. Mo mọ̀ wọn dáadáa jù mí lọ.
Yeah.
Kò sí wàhálà.
Mi ì fẹ́ jẹ́ kó dàbí ìgbà tó jẹ́ pé bóyá ó fẹ́ máa san àwọn nǹkan láti fi balẹ̀ mi jẹ́, because mo understand plight ẹ̀. Ìlú tó ti bàjẹ́ ni, àwọn ọmọ yẹn ò ṣe trust, but sórí Kejì, God sent ni, àti pé ó ti mú wa bí ọmọ ìyá ẹ̀. Èèyàn ṣáà lè máa bá ọmọ ìyá ẹ̀ ní nǹkan pọ̀.